Good afternoon and a warm welcome to the state news. I am Olubunmi Ajiboye Agboola. The House of Assembly primaries of the All Progressives Congress in Osun State has commenced with distribution of election materials for each wards for the conduct of the poll. Reports from OSBC News crew who are monitoring the exercise across the state indicate the impressive turnout of party members as well as presence of security agents to ensure a peaceful poll. Chairman of the Electoral Committee from Abuja Secretariat of the party, Honorable Bukola Onabanjo, in an address enjoined all party wards representatives to conduct the State House of Assembly primaries peacefully. She, however, commended the APC party in Osun State for the adoption of direct primary, stressing that their attitudes towards fair, equity and justice has been recognized by the national body of the party. The chairman committee noted that the committee will do everything possible to make the conduct of the primaries fair and fair. In his remarks, Osun State APC Chairman Prince Adegboyega Famoodun appreciated the party executives from Abuja, urging the party wards officials to go to their wards to conduct the State House of Assembly. Meanwhile, the officers have collected the election materials in various wards for transit to various wards for the poll that is expected to start by 4 p.m. Governor Adegboyega Oyetola says his administration would continue to expand the frontier of transformational development and more welfare packages for the citizenry if re-elected in the July 16 gubernatorial elections. Governor Oyetola gave the assurance in Otan Ayegbaju, the headquarters of Boluwaduro local government area of the state, during the campaign rally for his re-election. Governor's office correspondent Sanya Honoride completes the story.
Governor Adegboyega Oyetola batted in Boluwaduro local government area of the state of Osun in line with the schedule of Oyetola's campaign council aimed at ensuring victory for the re-election of Governor Adegboyega Oyetola in the July 16th gubernatorial poll as a mark of respect for the tradition as well as in receiving the symbolic royal blessing. Governor Oyetola stopped by at the Palace of Owa of Otan Ayegbaju, where he maintained that his administration remained committed towards consolidating on the remarkable achievements recorded in all ramifications across the state, as well as expanding the frontiers of transformational developments and welfare packages for the citizenry.
Dábọ̀já pẹ̀lú ọdún 3.5 tá a lò. Ó jẹ́ pé ní tá a fẹ́ ṣe àti ìlísògbò ẹ̀ bí Ọlọ́run ṣe ní ká ṣe. Pàápàá jùlọ ọ̀nà. Mo rí pé ọ̀nà ló ṣe pàtàkì ló jẹ àwọn èèyàn wá yà jù nípínlẹ̀ wa. Bá a ṣe ń ṣe la tó rí pé ọ̀nà tó pọ̀ sí tó yẹ ká ṣe. Àdúgbò àrí ti ìgbàjọ àdà àríyanjú. Torí pé mo ti ní àǹfààní àti bá alága wá sí ìlú ẹ̀ ńgbà kan báyìí. Aṣágbà kọ̀rọ̀ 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 kọ̀rọ̀. A fẹ́ gbà ibokun gan wọlé. Tí ò yẹ kó ju ìṣẹ́jú 15 sí 10 lọ. Àlò 1.5 hours. Mo fi ń dá kábíyèsí Olúṣẹ̀sì, mo fi ń dá lọ́kàn, dá lójútùú kí n sọ. Mo ṣe sọ tẹ́lẹ̀, a ti gbé ọ̀nà yẹn wọ council àti approve ẹ̀.
In his remark, Owa of Otan Ayegbaju, Oba Lukman Ojo Fadipe, supported by other traditional rulers in the area, submitted that the re-election of Governor Adegboyega Oyetola is a task that must be done by all residents who have witnessed incredible pace of developmental revolution engineered by Governor Oyetola. It was another triumphant entry at St. Thomas Playing Ground, Otan Ayegbaju, as party supporters vibrate with melodies playing from the music box, while the governor acknowledged applauses from the teeming crowd. Reflecting on the journey so far, Governor Oyetola said that despite paucity of funds, the administration has been able to impact positively in terms of infrastructural developments, various welfare packages that benefit all and sundry across the state. The state chairman of the All Progressives Congress, Prince Gboyega Famodun, the director general of Oyetola's campaign Council, Senator Ajibola Bashir, among other speakers at the campaign rally, urged the residents in the state of Osun to come out en masse on July 16 and exercise their franchise in ensuring continuity of good governance being demonstrated by Governor Adegboyega Oyetola.
Gẹ́gẹ́ bí ẹgbẹ́, a ti ń gbìyànjú ní kọ̀ọ̀kan láti ṣe. A ti sọ eléyìí tá a ṣe, eléyìí tá a ń gbìyànjú, eléyìí tó kù tá a máa ṣe agbára Ọlọ́run. Ohun tó lè mú wa ṣe òun la ṣe wá síbí ilé. Ẹ tì wá síwájú, ẹ tì wá síwájú ká lè máa bá yín ṣe lọ. Irú wa ò gbọdọ̀ wá ń bẹ̀. Kí a tó wá padà wá lẹ́yìn ọdún 4 ká sọ pé ká tún máa sọ the same thing, kò ní ṣeé ṣe o.
Wọ́ọ̀dù kọ̀ọ̀kan ni a ṣètò ìlera síbẹ̀. Ètò owó òṣìṣẹ́ àwọn tó ń ṣètò ìlera tó ń pè ní coes commerce àsunkún ni gómìnà ṣe lọ́sọ̀ọ́. Lórí ètò ìrànlọ́wọ́ fún àwọn tí ó pé wọ́n jẹ́ olókòwò tó níjọba ò sí fún òṣìṣẹ́ nìkan, owó tí gómìnà ti fi síta láti fi ṣòwò ìyàwó ìrànwọ́ fáwọn oníṣẹ́ ọwọ́, àwọn olùtajà, ó ti lé ní bílíọ̀nù 2. Ọ̀rọ̀ pa àwọn òṣìṣẹ́ ìjọba láti ọjọ́ tí wọ́n ti ṣèbúra fún gómìnà wa, òṣìṣẹ́ ò gba tẹ́lẹ̀ fún wákàtí kan rí.
Also in attendance at the campaign rally, including the Deputy Governor, Mr. Benedict Alabi, the Speaker of the State House of Assembly, Honorable Timothy Owoeye, Secretary to the State Government, Prince Wole Oyebamiji, members of the State Executive Council, members of the National Assembly, members of the State House of Assembly, leadership and members of the All Progressive Congress from across the state. Sanya Onorinde reporting from the Governor's Office.
Similarly, wife of the state governor, Mrs. Kafayat Oyetola, has appealed to people in the state to ensure the continuity of the present administration under Governor Adegboyega Oyetola by re-electing him in the coming gubernatorial election slated for July 16 this year. Mrs. Oyetola made the appeal at the sensitization campaign held at Shekona Market in Ede South Local Government and Ilobu Market in Irepodun Local Government areas of the state. Here is the report as presented from our studios.
Mrs. Kafayat Oyetola to Shekona and Ilobu markets was to sensitize the people on the need to get Governor Adegboyega Oyetola re-elected in the coming July 16 governorship election. Mrs. Oyetola, who was accompanied by the wife of the deputy governor, Mrs. Oyefunke Alabi, former member of the House of Representatives, Honorable Ayo Omidiran, wives of top government functionaries as well as female aspirants, were received in both places with pomp and ceremony. She expressed gratitude to people for the support given to her husband in the last 3.5 years, urging them to continue with the gesture. Osun First Lady used the forum to sensitize the people on how to use their index fingers to cast their votes, stressing the need to get Governor Oyetola re-elected for second term. Mrs. Oyetola had earlier visited the Olu of Shekona, Oba Abdulwaheed Adebowale, at the palace, where she was received by the monarchs in company of his chiefs. Speaking, the First Lady appreciated the monarch for the reception accorded her and her entourage, just as she acknowledged their support for Governor Adegboyega Oyetola.
Kété tí gómìnà dé, gbogbo àwọn ilé ètò ìwòsàn kéékèèké ni wọ́n kọ́kọ́ tún ṣe. Ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ Ọ̀ṣun la ti ní ilé ìwòsàn kéékèèké yẹn tó pọ̀ jù, a ní tó lé ní 300. Gbogbo ẹ̀ náà sì ti tún ṣe. Tó yẹ pé tá a bá débẹ̀, anytime tá a bá débẹ̀, ẹ rí nurse, ẹ rí doctor, ẹ sì tún wá rí oògùn. Wọ́n ṣe fún wa ní ambulance pé tí emergency bá wà, ambulance ńkọ́ á lè ṣiṣẹ́. Wọ́n wá wò ó pé ibi tí mọ́tò ẹlẹ́sẹ̀ mẹ́rin tí ò lè dé, ẹlẹ́sẹ̀ mẹ́ta débẹ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun la tún ti ní ambulance kéékèèké yẹn tó pọ̀ jù.
Responding, the Olu of Shekona, Oba Abdulwaheed Adebowale, noted the achievement of Governor Oyetola as he recalled the dividends of democracy enjoyed and still being enjoyed across the state. He stated the reason to re-elect Governor Oyetola, adding that a vote for him is a vote for continuity of good governance.
And that ends the state news on OSBC TV. Join us at 5 for the evening news. Good afternoon.